Fundación Junior, arte, educación, deporte, recreación y medio ambiente. Proyecto Valorarte, convenio 2081 de 2020. Proyecto apoyado por el Ministerio de Cultura, Programa Nacional de Concertación Cultural. Apoya Alcaldía Municipal de Miranda, Cauca, Secretaría de Educación, Cultura y Deporte. Amor por Miranda. Programas. Danza folclórica.
Baba Fururu, orere o, oka nyenye eleji wo, Eleri Ifá ọba ti basa wo, eji borere ọba ti ba wo, ẹnu aye yawaro, eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Baba Fururu, orere o, oka nyenye eleji wo, Eleri Ifá ọba ti basa wo, eji borere bati ba wo, ẹnu aye yawaro, eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Baba Fururu, orere o, awoka nyenye eleji wo, Ileri Ifá ọba ti basa wo, eji borere ọba ti ba wo, ẹnu aye yawaro, eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Baba Fururu, orere o, oka nyenye eleji wo, Eleri Ifá ọba ti basa wo, eji borere bati ba wo, ẹnu aye yawaro, eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Ye Baba Fururu, orere o, awoka nyenye eleji wo, Eleri Ifá ọba ti basa wo, eji borere ọba ti ba wo, ẹnu aye yawaro, eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Baba Fururu, orere o, oka nyenye eleji wo, Eleri Ifá ọba ti basa wo, eji borere bati ba wo, ẹnu aye yawaro, eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Ọbàtálá Baba Fururu, orere o, awoka nyenye eleji wo, Eleri Ifá ọba ti basa wo, eji borere ọba ti ba wo, ẹnu aye yawaro, eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Baba Fururu, orere o, oka nyenye eleji wo, Eleri Ifá ọba ti basa wo, eji borere bati ba wo, ẹnu aye yawaro, eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Baba ẹlẹ́sìn ọ̀kan, Ọbàtálá ẹlẹ́sìn ọ̀kan.
Eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Baba ẹlẹ́sìn ọ̀kan, Ayakuna ẹlẹ́sìn ọ̀kan.
Eya waroro ẹlẹ́sìn ọ̀kan.
Baba ẹlẹ́sìn ọ̀kan, Ọbàtálá ẹlẹ́sìn Kan.
Eya waroro elesio kan.
Baba Elesio Kan Obatala, Elesio Kan.
Eya waroro elesio kan.
Baba enu aye mi mose ojekua, enu aye laroba. Enu aye mi mose ochagriña, elu aye laroba. Obatala ta wini wini, sekure, bobola Ifa serere.
Enu aye mi mose o, enu aye mi baba. Enu aye mi mose o, enu aye mi baba. Obatala ta wini wini, sekure, bobola Ifa serere.
Baba enu aye mi mose ojekua Obatala, enu aye laroba. Enu aye mi mose o, enu aye laroba. Obatala ta wini wini, sekure, bobola Ifa serere.
Enu aye mi mose o, enu aye mi baba. Enu aye mi mose o, enu aye mi baba. Obatala ta wini wini, sekure, bobola Ifa serere.
Baba enu aye mi mose Obatala, enu aye laroba. Enu aye mi mose o, enu aye laroba. Obatala ta wini wini, sekure, bobola Ifa serere.
Enu aye mi mose o, enu aye mi baba. Enu aye mi mose o, enu aye mi baba. Obatala ta wini wini, sekure, bobola Ifa serere.
Obatala enu aye mi mose o, enu aye mi baba. Enu aye mi mose o, enu aye mi baba. Obatala ta wini wini, sekure, bobola Ifa serere.
Enu aye mi mose o, enu aye mi baba. Enu aye mi mose o, enu aye mi baba. Obatala ta wini wini, sekure, bobola Ifa serere.
Baba loroke, Baba loroke loba.
Baba loroke, akati oke, loroke loba. Baba loroke.
Baba loroke ochagriña, loroke.
Fundación Junior, arte, educación, deporte, recreación y medio ambiente. Proyecto Valorarte, convenio 2081 de 2020.
Proyecto apoyado por el Ministerio de Cultura, Programa Nacional de Concertación Cultural. Apoya Alcaldía Municipal de Miranda, Cauca. Secretaría de Educación, Cultura y Deporte. Amor por Miranda. Programas. Danza folclórica.